Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn òdì. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ máa káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò máa nídìí. Bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò máa wá nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó ò bá tì mọ bó ṣe ń lọ. Ẹ wo bó ṣe ń lọ, bó ṣe ń lọ náà rèé o. Wọ́n ní kò sẹ́ni tó kọjá ìbáwí, òfin tó de ọba òun ló yẹ kó dẹrú. Ẹgbọ́n, ta ló sọ eléyìí? Well, Datti Bàbá ni o, ìyẹn Datti Bàbá Ahmed. Ó rọ ìjọba wípé ṣẹ́rí El-Rufai, ó gbọ́dọ̀ fi ojú winá òfin látàrí ọ̀rọ̀ tó sọ. Bẹ́ẹ̀ ni, ìyẹn ọ̀rọ̀ ẹ̀sùn agbésùnmọ̀mí tó fi kan ìjọba. Wọ́n ní ó gbọ́dọ̀ fojú winá òfin ni o. Ta ni Datti Baba Ahmad? Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí vice president candidate, igbákejì aṣojú-ṣòfin, igbákejì fún presidential candidate ìyẹn ní Labour Party, àbí bí Peter Obi ṣe jẹ́ candidate, bí òun lòún jẹ́ igbákejì ní Labour Party yìí tó jọ jáde fún election ní 2023. Ó ti pe àkíyèsí ìjọba sí ọ̀rọ̀ tí former Kaduna State Governor sọ, ìyẹn Nasir El-Rufai, wípé ṣe rí ọ̀rọ̀ tó sọ yìí, ó gba kẹ́ ẹ yẹ̀ lọ́wọ́ wò látàrí ẹ̀sùn tó fi kan ìjọba wípé níṣe ni ìjọba máa ń sanwó fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni ó ní ó gba kẹ́ ẹ yẹ̀ lọ́wọ́ wò nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí, Datti Bàbá ní iṣẹ́ ẹ fẹ́ gbọ́, ọ̀rọ̀ yìí kúrò ní ọ̀rọ̀ téèyàn lè fojú lásán fò tàbí ká kàn fojú wò ó pé ọ̀rọ̀ lásán ni. Datti Bàbá ó wá rọ àwọn àjọ Office of National Security Adviser, NSA, wípé ẹ gbé ìgbésẹ̀ tó lágbára, ẹ gbé ìgbésẹ̀ tó lágbára, nítorí pé bó bá rí bẹ́ẹ̀ ni, á jẹ́ wípé ẹ ti gbàbọ̀dè, ẹ ti ródòdó, ẹ ò lè sòdodo mọ́. Ó wá ní ṣé wá rí tẹ́ ẹ bá dẹ̀ gbé ìgbésẹ̀, ó worse. Ẹ máa gbọ́ o. Ó ní tó bá ṣeé ṣe tí àwọn àjọ National Security Adviser tó bá fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà, ìyẹn tí El-Rufai sọ yìí, then Nuhu Ribadu was never a policeman, he is not qualified, he is not a qualified lawyer, he should not be in that office. Ó ti ó dìídì bá Nuhu Ribadu náà wí wípé tẹ́ ẹ bá fọwọ́ yẹpẹrẹ mú, á jẹ́ pé Nuhu Ribadu náà kò kójú òṣùwọ̀n, kò dáńtọ́ láti wà ní inú orí ipò tó wà yẹn. Bàbá Ahmad sọ èyí wípé ṣẹ́yìn àjọ NSA, ẹ má fojú lásán wo ọ̀rọ̀ tí El-Rufai sọ, nítorí wípé ó ní láti kọ́ Nasir should be writing some statement to the police, to the court, tó túmọ̀ sí pé ọ̀rọ̀ tó sọ yìí, ó deserve láti query ẹ̀, láti fojú wí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ni, ó deserve láti fojú wí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọjọ́ ìsinmi yìí ni former Kaduna State Governor, ìyẹn El-Rufai, tí ó fẹ̀sùn kan ìjọba pé kiss the banditry policy, tó túmọ̀ sí pé ẹ ṣe kí ni, ẹ gbà fún àwọn agbésùmọ̀mí, tó fi sọ wípé níṣe ni àwọn ni wọ́n fún àwọn agbésùmọ̀mí lówó ní salary, allowance, àwọn ló tún fún wọn lóúnjẹ, kódà àwọn ni wọ́n ń fi nǹkan táwọn ará bíi need, àwọn ni wọ́n ń fún wọn débi-débi pé gbogbo nǹkan tó fi ń rọ̀ wọ́n lọ́rùn ní ò lè jẹ́ kó sòótọ́. Ó ní we are empowering agbésùmọ̀mí, El-Rufai said. Àbí ohun tó sọ náà nìyẹn, kò parọ́, dá bàbá ò parọ́, nítorí nǹkan tí El-Rufai sọ nìyẹn. Ó wá ní fúdìí èyí, ṣe rí ẹ̀yin àjọ NSA, ẹ má gbà o lórí ọ̀rọ̀ tó sọ yìí, ẹ má gbà.
Nítorí wípé kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa ti ẹnu ex-governor jáde ni. Ẹgbẹ́ bígo, kí ló dé? Ìgbà tó bá sọ bẹ́ẹ̀, á jẹ́ pé ìwọ náà, má gbàgbé pé ìwọ náà ti mú àwọn agbésùmọ̀mí wọlé wá. Nígbà yín náà ni àwọn agbésùmọ̀mí wọlé wá. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ nìkan ní gbogbo ẹranko ló ní equal right, ṣùgbọ́n àwọn ẹranko kan wọ́n wà equal jura wọn lọ. Bẹ́ẹ̀ ni ó ní, "I'm yet to see that person or official or whatever capacity that can withstand enough courage to prosecute Malam El-Rufai." Tó túmọ̀ sí pé òun fẹ́ wẹni tó tójú òṣùwọ̀n tó kájú ẹ̀ láti fi lè bu El-Rufai so lórí ọ̀rọ̀ tó sọ sí ìjọba Jagaban, nítorí kò sẹ́ni tó ṣe é pàtẹ́sùn ni, kò sẹ́ni tẹ̀mí ẹ̀ gbé. Bẹ́ẹ̀ nìkan ní ìjọba kò nídìí kẹ́ prosecute El-Rufai nìkan, wọ́n ní kẹ́ ẹ mú Ahmed fún ọ̀rọ̀ ìdọ̀tí tó sọ yìí, for saying the swearing is on and elected president will not hold. Tó túmọ̀ sí pé òun náà ti gbà kọ́ ṣẹ̀rí. Bẹ́ẹ̀ nìkan ní tí bàbá Tinubu bá raise against El-Rufai, ó ní tí bàbá Tinubu bá raise against El-Rufai, same people yìí náà ló tún máa accuse government of witch hunt and intolerance. President Bàbá Tinubu, wọ́n ní kẹ́ ẹ gbójú bẹ́ẹ̀, kẹ́ ẹ gbalẹ̀ ságbójú, nítorí kò kàn yìí ìpè gbogbo ọ̀rọ̀ náà kọ́ lèèyàn máa kà kún. Ibẹ̀ nìkan ní ṣé ẹ rí El-Rufai, ó tó kí wọ́n fojú ilé ẹjọ́ lóòótọ́. Tá a bá fẹ́ nílò àlàáfíà àti ìdẹ̀ra lórílẹ̀‐èdè wa yìí, wọ́n ní El-Rufai tó kó fojú ilé ẹjọ́, nítorí wípé òun gan-an lèṣù àtinúsídá tó dá gbogbo ọ̀rọ̀ náà sílẹ̀. Bẹ́ẹ̀ nìkan ní Dantí, wọ́n ní ẹ ṣe wá rojọ́ bí ọmọdé báyìí láì ṣe ọmọ primary school, àbí? Wọ́n ní ṣé torí pé simply because you are not in terms with El-Rufai, àbí torí pé èdè àti àìyedè ń bẹ láàrin yín, ṣé yẹn ló wá jẹ́ kí ẹ wá fẹ́ máa sọ gbogbo eléyìí? Dantí, wọ́n ní kí ẹ lọ kọ́ra yín ní ìjánu. Bẹ́ẹ̀ ni ìkan tún yè dájúdájú ọpọlọ bọ̀bọ́ ìdoríkodò ṣó mọ̀ tún mọ̀ wípé wọ́n supply àwọn agbésùmọ̀mí lóúnjẹ àti weapon, àbí ó kàn sọ tiẹ̀ ní? Ẹ wo ọmọ Yorùbá, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tì o. Wọ́n sọ ntí El-Rufai sọ ni. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Òun la ṣe pariwo pé ẹ jẹ́ á bọ́, ẹ jẹ́ á gbára wa, ìyà yìí pọ̀ jù. Ẹ bá mi bó ẹ bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe. Yorùbá Nation ni o la fi kì í pé ó dàbọ̀.